Pé wọ́n ní kí n wá sí orí ìtẹ́ àwọn bàbá mi.
And what do you think about that?
Kí ni ẹ rò nípa rẹ̀?
He said, "Sir, go and pray."
Wọ́n á ní ẹ lọ gbàdúrà o.
He said, "But do I have to pray about something like that?"
Ẹ̀yin láti gbàdúrà fún irú nǹkan bẹ́ẹ̀?
I said, "We'll pray."
Mo ní a ó gbàdúrà.
I mean, he was expecting me to say, "What are you talking about? You are a pastor now."
Wọ́n fẹ́ kí n sọ wípé irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ ẹ ṣe àmọ́ pé olùṣọ́ àgùntàn ni yín ni.
I said, "You should go and pray."
Wọ́n á sọ fún wọn pé kí wọ́n lọ gbàdúrà.
He went, came back, said, "I haven't had anything."
Wọ́n lọ, wọ́n sì padà. Wọ́n ní àwọn ò tí ì gbọ́ nǹkan kan o.
I said, "Pray more."
Wọ́n ní ẹ tó gbàdúrà díẹ̀ sí i.
Because God has to say either yes or no.
Nítorí pé Ọlọ́run ní láti sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́.
And I've read in the papers, I've seen it in the internet.
Mo ti kà á nínú àwọn ìròyìn àti ti ayélujára.
People accusing Pastor Adeboye of not doing his duty.
Pé àwọn èèyàn sọ pé olùṣọ́ àgùntàn Adébóyè wọn àṣojúṣe wọn.
I could have told my pastor no.
Láti sọ fún olùṣọ́ àgùntàn mi pé rárá o.
Well, I want to submit to them.
Ah, mo fẹ́ fara mọ́ wọn.
Mo fẹ́ sọ fún àwọn tó sọ bẹ́ẹ̀.
I want to tell those who said so.
That if Adeboye says no and God says yes,
Tí Adébóyè bá sọ pé bẹ́ẹ̀ kọ́, tí Ọlọ́run sì sọ pé bẹ́ẹ̀ ni,
who is going to have the final say?
Ta ni ó ní ọ̀rọ̀ àsọgbẹ̀yìn?
So finally, my son, now my king, finally my son came back and said, "God has spoken."
Lẹ́yìn ọ̀rẹ́yìn, ọmọ mi tí wọ́n ti di ọba mi báyìí, wọ́n wá, wọ́n sọ pé Olúwa ti sọ̀rọ̀.
And God told him, "For this purpose you are born."
Pé Olúwa sọ wípé fún ìdí la ṣe bí ọ.
"I created you to be a king."
Mo dá ọ láti jẹ́ ọba.
I said, "See what I'm talking about?"
Pé máa wo nǹkan tí mò ń sọ.
Fortunately for me, he didn't ask me.
Àgbà tó ó tiẹ̀ dára fún mi torí pé wọn ò bi mí léèrè.
I thought he was going to say, "Daddy, you mean you knew all along?"
Pé mo rò pé wọ́n sọ wípé dádì ó jọ sí pé ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
He didn't ask, so I didn't have to answer.
Wọn béèrè, torí bẹ́ẹ̀ mi ò nílò láti dáhùn.
Brothers and sisters,
Ẹ̀yin arákùnrin àti arábìnrin,
the plan of God for your life will come to pass.
Ète Ọlọ́run fún ayé yín yóò wá sí ìmúṣẹ.
Because it is written in Psalm 33, verse 11.
Nítorí pé a ti kọ Orin Dáfídì orí 33 ẹsẹ̀ 11.
Psalm 33, verse 11.
Orin Dáfídì orí 33 ẹsẹ̀ 11.
It says, "The counsel of the Lord stands forever."
Pé ète Ọlọ́run dúró títí láéláé.
And then he says in Proverbs chapter 19, verse 21.
Ní inú ìwé Òwe orí 19 ẹsẹ̀ 21 bákan náà.
Proverbs 19, verse 21.
Ìwé Òwe orí 19 ẹsẹ̀ 21.
He says, "There may be many devices in the heart of a man,
Pé onírúurú èrò ní mú wá sí ọkàn ènìyàn,
but the counsel of the Lord shall stand."
Ṣùgbọ́n ète Ọlọ́run òun ni yóò dúró.
It doesn't matter what any human do,
Ohun yòówù tí ènìyàn lè máa ṣe,
what God wants to do, that's what he will do.
Ohun tí Ọlọ́run ó ṣe ni ó kúkú ṣe.
I mean, we have several examples.
A ní ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ.
We have the example of Apostle Paul.
A ní àpẹẹrẹ Apostle Paul.
We knew how he started his life.
A mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀.
We knew how he ended it.
A mọ̀ bó sì ṣe parí rẹ̀.
And he himself said in Galatians chapter 1,
Òun gangan sọ nínú ìwé Gàlátì orí 1,
from verse 13 to 16.
láti ẹsẹ̀ 13 sí 16.
Galatians 1, 13 to 16.
Galatia orí 1 ẹsẹ̀ 13 sí 15.
He said that everybody knew him.
Ó ní gbogbo yín lẹ mọ̀ mí.
He knew how I was troubling the Christians.
Ẹ mọ̀ bí mo ṣe ń yọ àwọn Kìrìsìtẹ́nì lẹ́nu.
And when the time came
Ṣùgbọ́n nígbà tí àkókò tó,
that the God who had already separated me to himself
Ọlọ́run tó ti yà mí sọ́tọ̀ fún ara rẹ̀
from my mother's womb
láti inú màmá mi,
says, "All right, it is time."
wọ́n á sọ wípé àkókò ti tó.
Every